Àkàsà.
Ẹkùn.
Ọwọ́ méjì fẹ́ nìkan.
Ẹkùn.
Àtọwọ́ àtẹsẹ̀ fún bàbá tó bá mọyì àwọn bọ́ìsì nígboro méjèèjì la máa kó pọ̀. Bàbá, èmi ò ní kálẹ̀ o. Ṣé kó wálẹ̀?
Kó wálẹ̀.
Àbí kó dúró sókè?
Kó wálẹ̀.
Ṣé kó wálẹ̀?
Kó wálẹ̀.
Kó dúró sókè ẹ bàbá.
Wò kí ló ń ṣe máa kó wálẹ̀, ó dáa, kó wálẹ̀.
Ọ̀dà, mo ti gbé wálẹ̀ o. Ẹ̀dẹ̀ ṣe wọn ọjọ́.
Àìwò kò tọ́pẹ́. Báwo ni nǹkan generally?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Photocopy kò yí sí bàbá. Ọlá Ọlọ́run àtọ́lá arú yín. Gbogbo ohun tẹ́yin bá fún wa làwa náà fi ń ṣọmọ nígboro. Ẹ̀yin ò mọ̀ pé gbogbo ìgbà tá a bá ti rí yín làwa boys máa ń bí happy nígboro ni. Ẹ ṣó ti yé yín? Ọlá Ọlọ́run àtọ́lá arú yín náà ni.
Wò, Ọlọ́run á yọ gbogbo wa.
Àmín.
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀, èmi gan wá wòyàn kan ní ibì kan bì. Mi ò tẹ̀ mọ̀ pé máa bẹ́ lórí ìta.
Ṣé kò béwu dé ṣá?
Kò béwu dé.
Kò tiẹ̀ lè sí ṣòro bàbá.
Ok, how are you? Anyway, tẹ̀ má wọrí gbà.
Gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀.
Pátápátá.
Ẹ ìwọ nìkan.
Ẹ dẹ̀ ní ká wálẹ̀. Ẹ wò, àdúrà kan ṣo ni màá ṣe fún yín. Lókè lókè lẹ̀ mú un ru, ọwọ́ yín ò ní relẹ̀.
Àmín, àmín, àmín.
Òkè òkè lọ́wọ́ afúnni ń gbé. Lókè lókè báyìí lolúbe ń so. Ẹ ṣáà mọ̀ bàbá. Ẹ máa pààrọ̀ lọ, kò sí wàhálà. Kábíyèsí bàbá. Ẹ èmi ò ní ká wálẹ̀, ọmọ bọ́ọ̀ì. Máa dúpẹ́ lọ́wọ́ dáàdì.
Wọ́n ní dúpẹ́ lọ́wọ́ yín.
Ó dúpẹ́ lọ́wọ́ mi. Ọlọ́run ló lọ́pẹ́. Ṣáà take care. Ṣùgbọ́n bá a kí àwọn tó kù ẹ.
Ọ̀la orí la fi ń gbé. All right. Hey, olúwa mi, èyí ò wá pọ̀ jù. Ah, bàbá fún gbogbo àwọn bọ́ìsì tí ò ní bàbá ń gbòòrò leléyìí o. Báwo ni ìyá ṣe fẹ́ jẹ́rú eléyìí báyìí? Sọ fún mi. A máa gbọ́ information pa ṣáà wá ní sọ fúnrú wọn. Ọ àwọn ọ̀rọ̀ ayé wa o. Ọlọ́run, àwọn ọ̀rọ̀ ayé wa. Iṣẹ́ oríta yìí ní dúró. Mélòó leléyìí? Méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́ta, kò ṣeé kà mọ́. Àpò ṣáṣá múra ò ní gbé, àpò ẹ̀ ò ní gbẹ láéláé. Ọlọ́run, èmi ò dúró lórí ìta mọ́ láàárọ̀ yìí o. Eléyìí ti tó. Iṣẹ́ oríta dúró léyìí nìyẹn.
Daddy.
Yeah, yes.
Mo ṣàkíyèsí wípé anytime tí a bá ti dé spot yẹn, máa yẹn máa ń kí yín.
You are right.
And I also notice pé tó bá ti kí yín, ẹ máa fún lówó. Tí bá kà ní méní méjì mẹ́ta, á ti tó 10 times mo mọ̀ pé ẹ ti fún lówó bẹ́ẹ̀.
You are correct. But kí ló ń fa gbogbo àkíyèsí tó ń ṣàlàyé?
Daddy, mo kàn wò pé ẹ̀ ń tẹ́ ẹ̀ ń fún lówó tó tó yẹn, kí ló tẹ̀ ṣe kúkú bá wáṣẹ́? I mean, ẹ wáṣẹ́ fún kó máa ṣiṣẹ́ náà. Àwọn Yorùbá ní ó better ká kọ́yàn bó ṣe ń pẹja ju ká máa fún lẹ́ja jẹ lọ. I think the man is gonna appreciate that.
Ọ̀làwọn.
Yes.
Ìwọ ọmọdé ìṣá. Anyway, ó rí sọ. I will think about it. Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe.
Ọlọ́run á kọ́ àmọ́ ṣe.
Máa wo nǹkan tí mo lè ṣe fún un.
All right.
Ìwọ pẹ̀lú ojú àánú ẹ̀ yìí ṣá. Bọ́lá wọn. Okay.
Sir.
Akin.
Yes, sir.
Ah, you are welcome.
Yeah.
Jókòó, jókòó, jókòó. Ah. Òwú ibẹ̀ ò ṣe bẹ́ẹ̀.
Ah, really? Akin ní ẹ̀ tòótọ́. Ó jẹ́ orúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, ó kú àṣeyọrí.
Àṣeyè lálákànṣe kó bàbá.
Wàá tẹ̀ máa lọ rí, wàá máa bọ̀ rí. This is a job well done.
Thank you, sir.
I'm very happy. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Jókòó dé mi. Mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ Gbọ́láhàn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, tá bá ní ká wo ìgbà tá a ti ń bá eré ìfẹ́ wa yìí bọ̀, á ti tó bí ọdún kan àbí jù bẹ́ẹ̀ lọ. Tí o bá délé wa léni, wọn ò ní sọ fún mi pé àlejò ń béèrè mi, wọ́n á ní ọkọ mi ń béèrè mi. Àmọ́ kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ títí ẹ̀. Tó o bá gbé mi lọ sí train, wàá ní ká lọ lo weekend hotel. O ò rí lọ́jọ́ kan pé Olúwatóyìn wà lọ mọ àwọn tó bí mi. Ó ti ń jẹ́ kẹ́rù máa bà mí.
Olúwatóyìn. Sórí o tí bẹ̀rẹ̀ ọ̀rẹ́, mo ti mọ ibi tó ń sọ̀rọ̀ lọ. Ó mà ṣe o, ó mọ ibi tí mo fi ẹ́ sí, ó mọ iye ara ẹ o. You see, òwe àwọn Yorùbá lèmi tẹ̀lé. Mo ní ká fi ṣe pé nǹkan tó bá fi pamọ́ ló máa ń níyì. But now, I mean, tọkùn ẹ ti ń ṣe yọ́ríyọ́rí tó ti ń doubt mi. Mo assure ẹ pé kóṣù yìí tó kanlẹ̀, wàá mọ àwọn òbí tó bí mi lọ́mọ. And you will know that I'm serious. I want you for the rest of my life.
O ṣé ọkọ mi. I love you.
I love you more, darling. Cheers, darling. Ó yẹ ẹ bá mi gbé tọ́kì yẹn wá. Yeah.
Ṣé nígbà tó dẹ̀ ti sìn mí láti ta dénú lẹ́ǹsìn, ṣé ó máa padà ni?
Of course mi ní padà. Sísè tí mo sìn ẹ́ wọnú ilé, it's my duty. I have to do it.
Ó dáa, ìgbà tó ti wá wọlé báyìí, ṣé ká ṣe é lálejò?
Fún mi lómi tútù.
Okay, darling.
Yeah.
Ah, ọ̀gá o.
Èèyàn lóhùn ò ní rẹ́rìn, ta ló máa bẹ́yìn sí?
Ah, Báyọ̀ wọ́n náà sọ bẹ́ẹ̀. Sórí tó bá mọ bínú mi ṣe dùn tó, wípé at last deal yìí bọ́ sí. Ah, Báyọ̀.
Chairman, ṣé inú tí yín dùn ni? Èmi ní ká wá béèrè lọ́wọ́ mi. Ibi tínú mi dùn dé, bí èèyàn bá ń gun ẹṣin nínú mi, onítọ̀hún ò ní kọsẹ̀. Ah, ṣe rí bẹ́ẹ̀ tí ẹ ṣe ń wò mí yìí? Ìjókòó mi tẹ́ ń wò yìí, bí kílẹ̀ ọ̀la ti mọ́ ni kí n ti kó gbogbo ẹrù mi òde airport. Tó bá fi máa di wòye ọ̀la, US ni màá máa bá yín sọ̀rọ̀. Hello my chairman, mo ti dọ́hùn. Bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe. Àti international passport mi o, àti gbogbo aṣọ tí máa wọ̀ o, everything mo ti pack ẹ̀ jọ. Mi ní nǹkan kan ṣe ń bímọ o, kí n máa gbéra kí n máa lọ ní.
Ibi tí mo wá ń lọ gan-an ni Báyọ̀. Sórí this time around, o ò ní lè lọ. Yes, o ò ní lè lọ.
Why?
Sórí kò sí nǹkan kan. Mo kàn wù mí kí Gbọ́láhàn ọmọ mi kó lọ this time around. Ṣé o mọ̀ pé láti ìgbà tó ti dọ́dọ̀ mi, ìwọ ló máa ń gbé ọjà yìí lọ. Sórí ọmọ mi ló ti ń gbé tẹ́lẹ̀. Ìgbà tí wọ́n dé, mo ní kóun dúró, kó jẹ́ kí wọ́n máa gbé lọ. But nígbà tó dáa nìkan, òun náà bẹ̀rẹ̀ sí ní complain. Mo á wò wípé ah, àwọn nǹkan tá a fi ń ṣọmọdé, wípé okay, kò jẹ́ kí kò fún láyè kóun lọ this time around.
But chairman, ẹ gbàgbé pé n tá à ń sọ yìí, ọ̀la ni mò ń gbé travel, kì í ṣọ̀túnla, kì í ṣèjọ́ mẹ́rin. Báwo lẹ ṣe máa rò pé Gbọ́láhàn ló gbọ́dọ̀ lọ lọ́la ní ohun tẹ́mi ti set fún? Ṣé ẹ ní rò pé impromptu ló máa jẹ́ fún Gbọ́láhàn? Kẹ̀kàn déédéé délé kẹ́ sọ fún pé òun travel lọ́la. Á ti ní àwọn programs míì tó fẹ́ ṣe lọ́wọ́ ààrẹ.
Báyọ̀, kò lè bọ́ sí impromptu. Well, mo ti make all necessary arrangement fún. Ah, Báyọ̀, jẹ́ kó lọ. Ó mọ̀ pé òun náà ti pẹ́ ńlé.
Àbí chairman, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ṣé mo ṣẹ̀yìn ni tí ẹ fẹ́ sọ fún mi?
Báyọ̀ ò ṣẹ̀ mí. Sórí bó ṣe ń rò pé ó ṣẹ̀ mí, lòun náà rò pé òun ṣẹ̀ mí. Ni mo ṣe sọ pé okay, kóun wá máa lọ.
Kí n withdraw?
Báyọ̀, withdraw, jẹ́ kóun lọ. Tó bá dé wàá máa lọ. Nǹkan tí mo ní wá sọ fún ẹ nìyẹn.
Okay, sir. Sir.
Mi ò lọ lọ́la báyìí.
Àmú wà lọ next time, Báyọ̀.
All right, sir. Okay, sir. Ẹ jẹ́ ìsinmi, sir.
All right, then, máa rí ẹ lọ́la. First thing tomorrow morning. I'll miss you tomorrow. All right. Ah, ẹ káàbọ̀. Yeah, well, fine. Ẹ pẹ̀lú báwo ni meeting tẹ̀lé?
It went well o. A ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí. We strike the deal.
Wow, that's good. So, màá ní láti sọ fún Uncle Akin kó prepare nìyẹn.
Ah, irọ́, Gbọ́láhàn, Akin ò ní lọ this time. Ìwọ ló máa gbé ọjà yẹn lọ.
Èmi?
Yeah. Sórí bí ṣe ń bọ̀ yìí, mo ti arrange fún ticket ẹ̀ and all other necessary things. So I would like you to prepare yourself because first flight tomorrow morning ló ń bá lọ sí America.
First flight tomorrow morning.
Yeah. So get yourself prepared.
Oh, okay, sir.
Huh?
All right, sir.
Okay.
No problem, sir.
Hold on.
Yes, sir. Tóyìn tí mo tún wá sọ fún pé màá rí lọ́la ńkọ́? Okay. I'll make it tonight then. Bá mi ṣí gate, bá mi ṣí.
Kí n ṣí gate fún yín níwò yìí. Ẹ wá kọ́kọ́ yín ni.
Ẹ mo fẹ́ sáré débi kan nù. Jọ bá mi ṣí, bá mi ṣí. Bá mi ṣí, tí bá dé màá rí ẹ ṣùgbọ́n.
Ẹ máa rí mi.
Olúwatóyìn, mo mọ̀ pé ayùn á máa yẹn. Of course, tiẹ̀ náà yún mí now. But mo fẹ́ aṣọ ẹ pé trip tí mò ń lọ yìí, mi ò ní pẹ́ rárá, honestly. Mo kàn fẹ́ sáré jíṣẹ́ tí dáàdì rán mi, má dẹ̀ padà.
Mo understand ẹ. Mi ṣáà ní kó má jíṣẹ́ sí daddy rẹ̀.
Oh, how sweet. Thanks so much for your understanding, darling. Yeah, lest I forget. Lọ sí hospital now. Kí ni doctor sọ?
Ọmọ Gbọ́láhàn ọkọ mi.
Yes, darling.
I'm pregnant.
You? Pregnant? Oh, yes! So why you scared? Oh, it's a lie. Oh, good, darling. Yeah, that's good to know. What do I do? What do I owe? I owe you a gift. I have to give you something for this. Okay, kí ló fẹ́? Tell me, tell me. Because you're carrying my baby, a replica of me. Ah, Gbọ́láhàn Junior. Oh, yes. Thank you, darling. I love you so much.
Love you too, baby.
Thank you. Just tell me, yeah, so give to her.
Ìwọ.
Ah! You have me forever, darling. Thank you so much.
Ẹ lè máa gbé mọ́tò lọ. No, you can. Torí Ọlọ́run Ọlọ́run kò sí security bẹ́ẹ̀.
Open the door.
I said open the door. Kò sí security bẹ́ẹ̀.
Enter. Enter. Wà á bẹ́ẹ̀ kí n gbọ́ fọ́ orí ẹ̀.
Bájọ́. Uncle Akin. Uncle Akin.
Good. Thanks for the recognition. Inú mi dùn pé oyè dá mi mọ̀. Ó mọ̀ pé Akin ni mí, mo dẹ̀ ní láti jẹ́wọ́ orúkọ mi. Má jẹ́ ó yẹ ẹ́ lẹ́nu pé ọ̀dọ̀ mi náà mú ẹ wá. Ó fẹ́ mọ ohun tó ṣe. Ṣé wo mọ̀ yí pé ọmọdé tó ń lérí wípé bí òun bá dàgbà, orí ẹyẹlé lòun máa máa jẹ? Orí ẹyẹlé yẹn ni òní jó dàgbà. Don't you know? Ìwọ ń lérí pé o fẹ́ gba ìjẹ lẹ́nu mi.
Èmi.
Kí ìwọ tó dàgbà, èmi ni bàbá tìyẹ ń rán níṣẹ́ dé tòrútòrú. Ìwọ wá dàgbà tán, wọ́n ní mi ò mọ̀ ṣe, àbí? Ìwọ náà fẹ́ máa rán níṣẹ́ US, àbí bẹ́ẹ̀ kọ́?
No, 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 no.
Please. Jọ̀ọ́, èmi kàn fẹ́ help ẹ ni. Ìrànlọ́wọ́ tèmi fẹ́ ṣe fún ẹ ni wípé èmi máa rán ẹ lọ síbi tó ju US lọ. Ibi tí èèyàn rán yàn lọ téèyàn ò kí ń padà wá. Ẹ ó ń lọ sinmi ni.
Uncle Akin,
Mò ń rán ẹ níṣẹ́ tó fi ń lọ sinmi tó fi ní padà wá mọ́. Ìyẹn lèmi fẹ́ rán ẹ.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Shut up. Guys.
Uncle Akin, ẹ jẹ́ kí n sọ nǹkan kan at this point. Ẹ jọ̀ọ́, ṣe ní. No, because I just want to have a Uncle Akin, Uncle Akin, Uncle Akin, ẹ jẹ́ kí n sọ nǹkan kan at this point. Uncle Akin, ẹ bá wọn sọ̀rọ̀.
Ìgbà wo ni uncle wá dé tí wọ́n park sí bíbá?
Uncle. Uncle. Ah! Ẹ̀jẹ̀! Uncle Gbọ́láhàn! Hey! Daddy! Ah! Daddy! Mommy! Yeah! Daddy! Ah! Daddy!
Kí ni, kí ló dé?
Gbọ́láhàn ni.
Kí ló ṣe Gbọ́láhàn?
Nínú mọ́tò, ẹ̀jẹ̀ ti bó wọn.
Ẹ̀jẹ̀ báwo?
Nínú mọ́tò, ẹ̀jẹ̀ bó wọn báyìí.
Ní sóní sóní.
Ẹ má bọ̀ o. Ẹ má bọ̀.
Kí ló ṣe tó ń gbọ́ á?
Ẹ má bọ̀.
Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀
Ẹ wá wọn kú Gbọ́láhàn, ẹ má bọ̀. Ẹ wá wọn kú Gbọ́láhàn, ẹ wẹ̀jẹ̀. Ẹ wò ó. Ẹ rí wọn.
Gbọ́láhàn!
Gbọ́láhàn!
Ìyá Gbọ́láhàn.
Kí lẹ fi ṣe? Kí lẹ ṣe fún?
Gbọ́láhàn!
Aládùúgbò, ẹ gbà mí o! Tẹ̀mí ta, ẹ gbà mí, ẹ bá mi gbé, ẹ tètè bá mi gbé ẹjọ́. Aládùúgbò, ẹ gbà mí o!
Kọ́kọ́rọ́ mọ́tò dà? Ẹ ń bò ní kọ́kọ́rọ́ wà.
Gbọ́láhàn! Ẹ gbà mí! Kọ́kọ́rọ́ mọ́tò. Kí ni kọ́kọ́rọ́ mọ́tò?
Alice, kí ló ṣe tó ń sáré bọ̀ náà?
Àǹtí, ewu.
Kí ni?
Àǹtí, ewu, ewu. Ewu. Àǹtí. Àǹtí, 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 aráalé ẹgbẹ́ mi. Àǹtí, àǹtí, ẹ lajú, àǹtí, àǹtí, aráalé ẹgbẹ́ mi, ẹ bá mi gbé wọn.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú òrìn o. Ọlọ́run ṣe lè dákúfà lórí yìí o.
Mummy Gbọ́láhàn, ẹ wò ó, àfi kẹ́ ẹ ya ṣí ara yín lógiri, kẹ́ ẹ dẹ̀ ṣí ọkàn yín lọ́kàn akin, kẹ́ ẹ máa bẹ Ọlọ́run páwọn tó kù yẹn kọ́lọ́run kó bá yín tọ́jú wọn. Àwọn tó dẹ̀ wà lókè òkun yẹn, kí wọ́n má fi òkú wọn ránṣẹ́ sílé sí yín, torí pé gbogbo wa pátápátá là ń lọ. Bẹ́ẹ̀ làwọn àáfàá fi kọ́ wa nínú Kùránì pé kúlù nafsi dá ìkọtẹlẹ mọ́ọ̀tì, Gbogbo nǹkan tó bá ti mí sókè tó mí sílẹ̀ báyìí ló máa padà tọ́kú wò. Àdúrà táwa máa gbà ní kọ́lọ́ máa fi kú tó yáwọ́ pa gbogbo wa. Ẹ gbà fọlọ́run o.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mi ní fìrè lẹ́yìn sọ fún yín o. Ah! Ayé wo ìrèké ṣùṣùṣù, wọ́n dẹ̀ bẹ́ nígbà tó so èso dúdú. Ayé wo mi ṣùṣùṣù, ọ̀fẹ́ ọmọ Gbọ́láhàn dá mi lóró. Wọ́n sọ Gbọ́láhàn di àbíkú àgbà fún mi. Lásìkò gbà tí máa tó sí ẹlẹ́bàá ti fẹ́ máa jẹun ọmọ. Abẹ́rẹ́ ayé mi lóde, mi mẹ́ni tí mo ṣe, mi mẹ́ni tí mo ṣe tí ó dáríjì mi. Ayé mi o. Ẹ ṣé.
Ẹ ṣé gan fún àsìkò tí ẹ fún wa àti gbogbo ìbéèrè tí ẹ ti dáhùn. Inú wa dùn gan because ó máa help investigation wa. Thank you very much. Àmọ́ kí a tó máa lọ, ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín tó wà very very important. Torí pé àwọn àgbà bọ̀, wọ́n ní olè ò ní jà àgbà kó má ṣe lójú fìrí. Ṣé kìí ṣe wípé ẹ̀yin àti èèyàn kankan jọ dá business kan pọ̀ àbí ọ̀rọ̀ owó kan tó lè fa pé kán máa lépa ẹ̀mí yín?
Ọlọ́pàá, ẹ wò, èmi àtẹnikẹ́ni ò dá business pọ̀. Ṣé mo ẹni tí ò bá ṣe ohun ètùfù kì í kíyèsí ẹ̀ńkùlé. Èmi pẹ̀lú èèyàn kankan ò dá business pọ̀ débi pé máa fura sí èèyàn kankan. Ẹ wò, èmi ò fura sí èèyàn kankan, mi ò fura sí èèyàn kankan.
All right. Ẹ ṣé gan sir. Inú wa dùn fún àwọn ìdáhùn tí ẹ fún wa yìí. Tá bá tún ní ìbéèrè kankan tó máa help investigation wa, a tún yọjú sí yín. Thank you very much, sir.
Níbo ló wà ní ọjọ́ tí Gbọ́láhàn jáde nínú ilé ìgbẹ̀yìn?
Ẹnu gate ni mo wà, sà.
Ẹnu géètì ni wá wà?
Bẹ́ẹ̀ ni, sà.
Kí ló wá dé tó dá dúró?
Mo dá wọn dúró. Wọ́n náà fẹ́ lọ ra nǹkan ni. Ó dà, ẹ mú wá kí n lọ bá yín rà. Wọ́n ṣàní dandan àwọn fẹ́ lọ fúnra wọn. Nípa àwọn ò ní pẹ́ dé. Ìyẹn ni mo ṣe fún wọn lẹ̀, sà.
Kó máa lọ. Ó sọ fún pé ó dáa náà kó máa lọ. Àfẹ́ joyè àwòdì, o ò lè gbádìyẹ. Ó wá jẹ́ kí ọmọ tèmi kó jáde lé ikú lọ́wọ́. Ah! Sórí, mi ò lẹ́jọ́ bẹ́ẹ̀ rò. Nǹkan tí nǹkan fẹ́ sọ fún ẹ ní pé èyí tó wúwo àti èyí tó fúyẹ́ nínú ẹrù ẹ bí ṣe jókòó yìí kó lọ kó jáde. Iṣẹ́ ẹ ti tán lọ́dọ̀ mi.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ọba. Kò síbòmí tí mo fẹ́ lọ, sà, ẹ jọ̀ọ́.
Get out of my house! I said get out!
Tí mo fẹ́ lọ, ẹ jọ̀ọ́.
Kò síbi tó máa. Get out! Olóṣì dédé. Àkúmọ̀ bóyá òun kan ti gbà bọ̀dẹ̀. Nonsense.
Mo dúpẹ́ o, tẹ́jọ́ ojú mi ṣe tẹ́ ìjẹ́ kójú ó tì mí. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀gbọ́n yín ti bí ọmọkùnrin làǹtìlanti.
Olúwa ṣe o, ẹlẹ́dàá mi ṣe.
Ẹ nǹkan tẹ́ máa wá ṣe báyìí, ẹ lọ sílé, àwọn èrò ọmọ tẹ́ ìrántí kó wá, ẹ lọ kó wọn wá.
Bẹ́ẹ̀ni, ẹ mo ti gbọ́ ìyá bíi màá lọ kó wọn, àbọ̀ ẹ jẹ́ kí n rí àǹtí náà.
Ó dáa, a dúpẹ́ fọ́lọ́run. Tóyìn! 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 Obìnrin yìí lòun fẹ́ tọ́ílẹ̀tì ní kẹ́ látàárọ̀. Ọlọ́run má máa jàre kó ṣe dáadáa o. Tóyìn! Tóyìn! Arábìnrin, ẹ̀gbọ́n yín kọ́?
Ṣé fẹ́ sọ pé ó lọ tọ́ílẹ̀tì ni?
Ẹ látàárọ̀, ebi tí yóò bá tẹ̀ lákọ̀ jẹ̀díjẹ̀dí, á ti dé látẹ̀ nǹkan, mo dẹ̀ ti lọ wáta mi kò fi rí ẹ̀ rárá.
Màmá yẹn rántí Tóyìn.
Èmi ò rí o, bóyá kẹ̀dìdẹ kẹjẹ́ ká tún jọ lọ wá.
Màmá wọn tọ́ílẹ̀tì yìí wà. Àǹtí Tóyìn, nǹkan tẹ́ ṣe yóò máa dáa. Ẹ ti ẹ̀rọ tọjọ́ òkúnlẹ̀, ẹ̀rù yín sínú fódìdí oṣù 9, ẹ tún bímọ náà tẹ́ tún wá fi ilẹ̀.
Màmá, ìjọ tó lọ, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí báyìí?
Kò sí ṣe, kò sáì ṣe. Ebe ẹ̀gbọ́n yín lẹ pé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́dẹ̀jọ́ débì yìí ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ lẹ́yìn kẹ́yìn gbọ́mọ lọ kẹ́ lọ máa tọ́jú ẹ̀. Owó tó kù tó yẹ kẹ́ san fẹ́mi, èmi yọ̀ǹda ẹ̀ fún yín. Àbí kí lẹ fẹ́ kí n ṣe? Ẹ gbọ́mọ.
Èmi ṣe fẹ́ tọ́jú ọmọ kókó báyìí? Àbí wàhálà òṣìwò lélẹ́yìí? Ṣé mo lè tọ́mọ ni?
Ẹ gbà á. Àbí kí lẹ fẹ́ kẹ́mi ṣe sí báyìí?
Ìyá tí kò tẹ́ ṣe fún mi yóò dáa. Bí kí ni mo fẹ́ ṣe sọmọ kókó ọwọ́ mi báyìí?
Àwọn ọmọ òde ìsinyìí máa le gan o. Ó dẹ̀ bímọ pẹ̀lú wàhálà, ó dẹ̀ fi ọmọ lẹ̀, ó sá lọ. Ah!
Àǹtí Tóyìn, mo rí wọn sì tó sáré wọlé, ó dẹ̀ tún gbé báàgì jáde.
Níbo ló lọ?
Bí ṣe ń wù wọ́n yìí, ó dàbí nǹkan wọ́n travel ni o. Àǹtí, ṣé kò sí o?
Mo àǹtí, ẹ má worry, ẹ ṣé.
Ṣé wọ́n ti bímọ ni?
Àǹtí, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan. Ẹ ṣé.
Má bínú.
Kí láti ṣe fún mi nítorí Ọlọ́run báyìí? Mo tẹ́ ṣe fún mi yóò dáa. Ẹ wá fọmọ lẹ̀ fi mi nìkan kí n máa dá tọ́. Mo tẹ́ ṣe yóò dáa o. Ọlọ́run kò ṣe mo mọ̀ lóyún. Màá gbọ́mọ lọ fáǹtì tó wà nínú ẹ̀ lè wá kó bá mi. Alice, ibo ló dára kùtùkùtù? Níbo ló dákẹ́? Ó jẹ́ ní ti máa gbọ́mọ yẹn lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ìyá ẹ̀ tó wà ń lu wọn. Kọ́rọ̀ ọmọ yẹn tó dá wàhálà sí mi lọ́rùn.
Ó ṣe jẹ́ kílẹ̀ mọ́ díẹ̀ sí.
Kílẹ̀ mọ́ díẹ̀ sí. Báyìí kílẹ̀ mọ́ díẹ̀ sí. Ṣorí nísinsìnyí ni máa gbé lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ìyá ẹ̀. Kọ́rọ̀ má di wàhálà sí mi lọ́rùn. Àwọn èèyàn á máa béèrè lọ́mí pé bo mo ti rọmọ. Òun jẹ́ máa gbé lọ, máa rí ẹ tí bá dé.
Ó dá ọmọ Ọlọ́run sìn ọ́.
Mo ṣé ọ̀rẹ́ mi, máa rí ẹ.
Everybody, everybody, calm down. Everybody. Kí ló wà ní bàgẹ́? Open it, kí ló wà ní wọ́lẹ̀ dẹ́? Tó bá wó kì í fi make attempt. Hey, where you go? Fast. Tó bá wọ̀ yìí. Kí ló dé, ibo ló gbọ́mọ lọ? Ní sùúrù náà, ibo ló gbọ́mọ lọ? Ọ̀gá, gbọ́mọ sílẹ̀ kó jẹ́ ká lọ. Gbọ́mọ lẹ̀ ọ̀gá. Gbọ́mọ sílẹ̀ bọ̀bọ̀.
Olúwa ṣe mo dúpẹ́, mo wà òkè. Ẹ ọkọ mi.
Ẹ wò ìyá ayọ̀, ẹrù wọn wà nù mọ́tò.
Inú mi kún. Ẹ wá gbé bọ́lẹ̀.
Ẹ bá ṣe tán ẹ bí mi nulẹ̀.
Ọkọ mi ni mo ti sọ̀rọ̀. Mo wà òkè, mo wà òkè.
Ẹ arrange ọkàn yẹn.
Ẹ wá gbé bọ́lẹ̀, wá gbé bọ́lẹ̀.
Daddy.
Ọlọ́lá. Ọkọ mi. Wọ́n wá bọ̀ sílẹ̀, wá gbé bọ́lẹ̀, wá gbé bọ́lẹ̀.
Mọ́mí, ẹ má wọrí.
Ẹ gbé wá gbé, má ṣe wàhálà, má ṣe wàhálà, ó yá. Ẹ kó gbé bọ́lẹ̀. Ọlọ́run ṣe, mo dúpẹ́ o, ayọ̀ mi kún.
Mommy, how about no parọ́? There's no place like home. I really miss everyone.
Sórí lọ́kàn tiwa náà bó ṣe rí nìyẹn, kò sígbà tí ọkàn wò kì í sí lára gbogbo yín náà bí tẹwàá yẹn. Ọlọ́run.
Ẹ wò mọ́mí, ṣe rí lóòótọ́ nìkan tẹ́ máa ń sọ pé àjò dàbí ilé, pé ilé làbọ̀ sí mi. In fact, ẹ má yẹ kí n tàn yín. Ṣé ẹ máa ti relocate bóyá láti Amẹ́ríkà wá sí Nàìjíríà bá ṣe wáyé? Kò easy, I need láti adapt sí situation tá a bá Nàìjíríà. Ṣe ó kàn jẹ́ pé àwọn kankan wà táwa máa ń ṣe lọ́ọ̀ yẹn tẹ́ pé a lè má tètè rí bí. Orí èmi sì mo ṣe wà, àwọn àbúrò mi mọ̀ pé mi ò lè má swim. Mo like swimming gan. And ẹ mọ̀ pé tí máa ń wá yẹn sìn láti ń lọ far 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 far. Tí ò bá sí yẹn, ilé wà òkè náà. Ọlọ́run, ẹ bá yàrá.
Ó bá jẹ́ ti swimming ni, bóyá lẹ mọ̀ pé daddy ti construct swimming pool sínú ilé.
Irọ́ ni o. O ti o, daddy, are you serious?
Go and see things yourself.
Ah, ẹ wò, mọ́mí ẹ jọ̀ọ́, mo ń bọ̀ ṣẹ́gun.
Ah, ó ti ò wá jẹun ẹ tán.
Àwọn àbúrò mi mọ̀ pé mi ò lè fi swimming.
Ó mọ ipá rẹ̀ ò balẹ̀ ni.
Mọ́mí irọ́, ah, no, no, no,
Ọmọ yẹ.
Ṣé ó láìkí kó máa wẹ̀ bẹ́ẹ̀ yẹn?
Mommy, you need to see him.
Àfi bí ẹja, mummy.
Ara ò balẹ̀ rí ọmọdé yìí.
Bàbá ìyá kọ́kọ́ kọ́mọ mi jẹun tán kó tó sọ ọ́.
Ìwọ ló jọ, ìwọ ló jọ, bára tiẹ̀ náà ṣe balẹ̀ ni.
Ìjọba máa jẹun ní ẹjẹun ní jẹun.
Orí kò sì bẹ̀rẹ̀ sí ní jó ni.
Disco ni.
Orí ní kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Ọ̀rọ̀ ara tì tó bá ṣùgbọ́n ẹ̀ problem ni o.
Kò dẹ̀ lè má rí o.
Ma my virgin, ta ló fẹ́ fẹ́ lè sílé? Ọ̀rọ̀ àwà ni ta ló fẹ́ fẹ́ lè sílé lè tó máa gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ orí. Wọ́n ń dẹ̀ wọ́n wọ́ gẹ́gẹ́gẹ́. Tí wọ́n gbẹ́ etí ẹ̀dá ló bẹ rí ọ̀dẹ̀ dídìrín.
A kò sọ ẹ́ sísàlẹ̀ ni.
Ọ̀dẹ̀ òṣì dídìrín.
Hey, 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 kí ló dé? Ẹ̀yin ló ṣe yín? Ok, ẹ̀ ń bu àbí? Ṣé ẹ̀yin dà tó?
Àwa tá a máa tó má rí tá a máa fi ilẹ̀ sínú bíbá.
Àwọn ọmọ gidi rè orí, adúró re. Àwọn òkè tó disco.
Get out! Get out!
Ó jẹ́ àmọ́ ọ̀rọ̀ dájẹ́ tí wọ́n ní gàdá máa lọ.
Get out! Get out!
Ẹ kò sí orí ẹ̀ gẹ́gẹ́gẹ́.
Idiot! Níra ni. Pẹ̀lẹ́, sókè sókè pẹ̀lẹ́. Wọ́n ṣáà ti nù ẹ̀ ṣá. Ṣé àwọn ìfọ̀n fọ́pẹ̀? Pẹ̀lẹ́, sorry. Pẹ̀lẹ́. Já lójó. Báwo ló ti gbọ́? Mo gbádùn.
Kí ló ti ṣe fẹ́ ya létí lápá aláìgbọràn ọmọ? Ilé ọjọ́ kan ò mọ̀ rí kí wọ́n má mú ẹjọ́ ẹ̀ wá sọ́dọ̀ mi. Tó bá ba nǹkan jẹ́, wàá lù kánú àwọn ẹgbẹ́ ẹ̀. But why?
Mọ́mì, irọ́ ló ń pa mọ́mì.
Irọ́ ni wọ́n ń pamọ́ ẹ. Tọ̀ mí wá, má má sọ mí lẹ́nu. Má sọ mí lẹ́nu.
Mọ́mì, ẹ má bínú. Bọ̀ àwọn ló máa ń kọ́ tọ́jà mi.
Will you shut up? Bá ṣe ń gé ẹ lọ́wọ́ ló ń gbòòrò ká. Tó bá tiẹ̀ jẹ́ pé àwọn ọlọ́kọ̀ọ̀kan wá bá ẹ jà, èmi ò ti sọ fún ẹ. Come and tell me, then I will take the necessary action. Àbí kí ni problem ẹ náà?
Mọ́mì, ẹ má bínú. I promise me pé máa change.
Ah, better.
But you know I hate cheating.
You are at it again. Even at all tó bá máa lajà, you don't need to apply violence.
Promise me máa change.
Tomiwa, remember, always remember to be a good child. Okay?
Okay, Mom.
Now you can go.
Náà ní pẹ́ kúrò ìtàn ó ti ẹ̀ fi máa ná. Máa pè padà.
Hello, young lady.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Orúkọ tèmi ni Ọlámipọ̀sí Agboola, the younger brother to the celebrant.
Oh, okay. So how are you? Ṣé wàá okay?
I'm good. Ṣáà lè múra jù báyìí lọ ṣá.
Kò sí wàhálà. Orúkọ tèmi ni Olúwatómisìn. Àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí ní TM. Ọ̀rẹ́ mi kan náà lèmi náà tẹ̀lé wá síbí báyìí.
A male friend?
Ah, no, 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 no. Ọ̀rẹ́ mi obìnrin ni.
Ẹ̀rù bà mí, kó má lọ jẹ́ pé mo ti lùfín ọba.
Rárá o. Very funny.
Adùnmọ̀ mi ló bá lè múra jù báyìí lọ.
Kò sí wàhálà, no problem. Thank you. That's all right.
Ọlámipọ̀sí.
Èmi
Thank you.
Ọlámipọ̀sí.
ni ẹ o, ebi báwo ni?
Fine.
Anyway. Báwo ló jẹ́ sí ẹ̀gbọ́n tó ń ṣe ọjọ́ ìbí lẹ́yìn?
Mi ì mọ wọn níbi kankan, but ọmọ ọ̀rẹ́ mọ́ mi ni mo jẹ́.
Àbí wọ́n ní Doyin ọmọ mọ́mì Doyin ọ̀rẹ́ mi wà?
Yes.
A jẹ́ pé iná tí wọ̀ nìyẹn o.
Ìtì báwo?
Ká máa béèrè fẹ́ràn lóko, of course.
Mo ti gbọ́.
I miss you too, darling. But ṣé kò sí any problem, ṣá?
Rárá o, wọ́n ń tọ́jú wa. Yeah, it's just that there's no one like you.
And you too there. It's just that you are my jewel too. Love you.
But kí ló dé tí mọ́mí ò fi wá fúnra ra wọn?
Mọ́mì busy gan, wọn ò ráyè. Àbó like nǹkan tí mo gbé wá fún ẹ?
Of course I do. It's just that.
Just that what? Talk to me. Just that what?
Tómiwá ọmọ mọ́mì, ó máa ń bully mi, ó máa ń nà mí.
Tomiwa, you don't worry. Màá bá mọ́mì sọ̀rọ̀, ṣùgbọ́n pẹ̀lẹ́, I miss you.
I miss you too.
Pẹ̀lẹ́.
Daddy, Daddy, why? You dump me here without a visit. Daddy, kí ló ṣe mí? Àwọn èèyàn wá sí ibà, wọ́n fún wọn ní gift. Mi ò rí èèyàn kankan fún mi ní gift. Daddy, why? Daddy, why? Wọ́n gbà pé mi.
What's wrong with you? Kí ló ṣe ẹ́? Oh, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Sorry.
Madam, thank you very much. Ẹ má worry, ó máa wà alright. Ẹ ṣé gan.
All right, you take care.
Oh, you too.
All right.
Wùnmí, kí ló ṣe tó ń ronú?
Nígbà tí àwọn parents àwọn tó kù wọ́n fún wọn ní gift. Ìyẹn kankan tó wá wọ̀ mí àbí tó wá fún mi ní gift.
Is that why? Mo ti mọ̀ pé torí ọ̀rọ̀ daddy ẹ̀ tí ò wá yẹn ló mo máa rò. Ọ̀rọ̀ daddy ẹ̀ gan-an á fi sùúrù ni. Because mi ò mọ why tí wọ́n fi abandon ẹ síbí. Bóyá torí condition ẹ ni, I don't know. Ṣùgbọ́n mo fẹ́ kó túraká o. O ti gbọ́? Má ro anything. Àbí ṣé à ń fìyà jẹ ń bí ni?
Rárá ma.
Ẹhẹ́n. Mi fẹ́ kó ro anything. Anything you want, just come and ask me. I will do it for you, okay?
Thank you, ma.
Good girl. Jẹ́ wá sọ nǹkan kan fún ẹ. Whatever táwọn tó kù ẹ bá ń sọ, má dá wọn lóhùn. They are just jealous, okay? Má dá wọn lóhùn rárá because you are the best kid on earth, okay? Lè yanu ojú ẹnu. Give me a smile.
Thank you, ma.
Pọ̀sí, ṣolókè mi lẹ́yìn ọ̀hún tó fi jẹ́ pé ọ̀rọ̀ mi àti ẹ̀ kò fẹ́ wọ̀ ẹ́ létí. Look here, Pọ̀sí, I want you to have a good home. I want you to have a happy family. Sórí nǹkan tó fa làálàá mi nìyẹn tí mo fi ní kó fẹ́ ọmọ Adédoyin yẹn, ọmọ ọ̀rẹ́ yẹ. Sórí ọmọ yẹn, ọmọ dáadáa ni o. Ọmọ dáadáa lọmọ yẹn. Ọmọ ò ní kọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Pọ̀sí, ọmọ ò ní kọ̀rọ̀ sí ẹ lẹ́nu.
Daddy, nǹkan tẹ̀ ń sọ, ó kàn ń funny sí mi ni. Báwo lè ṣe máa bá obìnrin sọ̀rọ̀ on my behalf? Daddy, ẹ gbọ́ mi o. Èmi Ọlámipọ̀sí. Mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ Adédoyin àbí whatever she called herself. Ah, I can't just imagine ẹni tí mi ò ní affection fún. Daddy, it can't work that way.
Pọ̀sí, sórí Adédoyin, ọmọ dáadáa ni. Maybe when you are on your own, màá fẹ́ kó lọ tún rò. Ó ti yẹ, màá fẹ́ kó lọ dárò. I want a good life for you. Please, ọmọ ò ní kọ̀rọ̀ sí ẹ lẹ́nu.
No, Daddy, I can't.
Pọ̀sí. Pọ̀sí.
It was not done intentionally. Báwo ni mo ṣe ń láti fi ẹ́ sílẹ̀ kí n abandon ẹ síbi kí n dẹ̀ má wẹ̀ wá? You are my daughter. Ọmọ mi ní ẹ̀ náà. Kò possible, mi ò lè ṣe é. Sórí commitment mi ló pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló fà á tó fi dàbẹ́ pé o ò rí mi. I am sorry, má bínú. Alright, finally, má bínú, mi ò ní ṣerú ẹ̀ mọ́. Màmá wẹ̀ wá. Sọ fún mi pé o ò bínú mọ́.
Mo bínú tẹ́lẹ̀, ṣùgbọ́n ò bínú mọ́, ó ti dáríjì mí.
Ṣé, thank you.
Ẹ sà, mọ́mí dà?
Mummy wà níta.
Ok.
Kọ́ kọ́. Daddy, Tọ̀míwá lorúkọ ẹ̀. Ọ̀rẹ́ mi ni, òun ló máa ń bá mi ṣeré tí gbogbo èèyàn bá bá mi ṣeré.
Oh, I see.
He has been my shadow.
Oh, good. Tọ̀míwá, right? Ṣàlàfíà ni.
Adúpẹ́ sà.
Ó dẹ̀ ṣe gan-an. Òkú tọ́jú òkú àtìlẹ́yìn mi. Ọlọ́run á wà pẹ̀lú wọn náà.
Àmín.
Má fi sílẹ̀ o. Ọmọ mi gidi ni o. She's my daughter. Hmm? Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Àmín.
And kí n tó lọ, màá make sure pé mo rí ẹ.
Ok sà. Ẹ ṣé sà. Yes.
Okay. All right. Ọmọwùnmi, lẹ́ẹ̀kan sí, I am so sorry. Má bínú fún gbogbo wípé mi ò wá látijọ́ yìí. Irú ẹ̀ ò dẹ̀ ní wáyé mọ́. Mo ń promise ẹ láti sìn wípé mi ò ní disappoint ẹ mọ́. Mo dẹ̀ máa máa wá from time to time. Ṣó ti gbọ́?
Ò bínú mọ́, ṣùgbọ́n ẹ fún ọ̀rẹ́ mi yẹn lówó.
Ṣọ́rẹ́ ẹ tó jáde ń sìn. Mo ti promise ẹ pé máa fún ẹ owó. Ok, ó fẹ́ kí n kó fún ẹ?
Ẹ ẹ.
Jẹ́ kí n kó ohun tí màá fún ẹ. Àwọn mi ò lè fi yẹn parọ́. Màá fúnra ẹ lówó, but tí n bá ti fúnra ẹ lówó, o ti promise pé ò bínú.
Ẹ kú ilé o.
Ah, sweetie.
Báwo ni? Ṣé wàá pa? I'm good.
Báwo ni tó lọ? Báwo ni ẹ?
In fact, ó rẹ̀ mí.
Yeah, sorry ẹ. Báwo ni wà níbi tó lọ?
Ah,
Ṣáà lọ ṣá.
Ẹ kí ni dókítà sọ? Mo rò pé kò ń ṣe pé wọ́n ló máa gba abẹ́rẹ́ o. Because gbogbo ọ̀rọ̀ yìí ń lu Èkó ń ju pé tẹ bá ti sí kékeré báyìí, instead ẹ kàn lọ ṣe test kan, ṣe nǹkan kan, mọ̀ nǹkan tó ń ṣe, wọ́n á da abẹ́rẹ́ bò yín ni. Gbogbo ẹni ò sí lọ́wọ́.
Wo ọkọ mi, ibi tí àwọn méjèèjì fojú sí ọ̀nà gbàbẹ̀. Gbà. Dókítà ló fún mi lélẹ̀.
Okay. Sweetie, o ti lóyún?
Yes.
No, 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 I can't believe this. Ah, ó mì pé èmi náà máa di bàbá baby. No. Ah, baby. Ló ṣe o. Wo sílẹ̀, má yẹ kí n tẹ̀. Sórí ọmọ ilé ó lè bí sí Naija o. Ah, mo ṣe máa bọ̀ wọn sí Naija. Amẹ́ríkà ló máa lọ bọ́ Miss American citizen straight. Wọ́n jata rẹ̀. In fact, sórí èmi ò mọ bá ṣe máa ń sọ̀rọ̀ Yorùbá yẹn tí wọ́n bá gun ẹṣin ní inú mi Kò lè kọsẹ̀.
Kò lè kọsẹ̀.
Ọlọ́run.
Inú mi dùn pé inú ẹ dùn.
Okay. Má rẹ̀ jọ ẹ lójú. Tọmọ yẹn bá tún wà lọ jẹ́ ọkùnrin. Ah, anyway, má yẹ kí n sọ̀rọ̀, jẹ́ kí n sọ̀rọ̀.
Yes, hello. Oh yes, Akínbáyọ̀ lórúkọ mi. What? Wùnmí ọmọ mi. Eh, kí ló ń ṣe lọ́sítítù? Oh wow, ó sick. Ẹ jọ, kí ni nature sickness ẹ? Ah, ó critical. Ó tó yẹn ni. Ah ah. Okay. Mo ti gbọ́, mo ti gbọ́, màá bá yín. Please, your name? All right. Ẹ máa jọ yín bẹ́ẹ̀ sìn. Ẹ ṣé.
Ẹ sir.
Ṣé. Báwo ni tọ́jú wa? Ṣé. Ọmọ mi. Pẹ̀lẹ́. Ọlọ́run á fún ẹ lálàáfíà. Akọ ó ṣe ó jàre. Ọ̀rọ̀ tiẹ̀ náà dayọ̀.
Àmín.
Ṣeun gan-an, mo dúpẹ́.
Daddy.
Daughter.
Mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín.
Kí ló tún fẹ́ tọrọ?
Ẹ bá mi tọ́jú Tọ̀míwá. Mo fẹ́ kẹ́ ẹ mú gẹ́gẹ́ bí ọmọ yín.
Ọmọ mi, ó ṣe fìrẹ̀ lọ́kàn balẹ̀, má stress ara ẹ̀. Already ìjọ tó ti introduce Tọ̀míwá sí mi ni mo ti rí bí ọmọ mi. Bó ṣe jẹ́ sí mi ni Tọ̀míwá náà jẹ́. Ok, ó fẹ́ kí n mú sọ́dọ̀. Tó bá jẹ́ yẹn ló fẹ́, wọ́n ti gbọ́, máa bẹ̀ máa mú sọ́dọ̀. Òun náà máa di ọmọ mi láti ẹni lọ, ṣó ti gbọ́? Ṣáà fìrẹ̀ lọ́kàn balẹ̀, jẹ́ ká rẹ̀ yá náà.
Thank you, Daddy.
Mummy.
Nurse!
Mummy! Daddy! Mummy! Mummy!
Nurse!
Ah! Mummy! Mummy! Ah!
Pọ̀sí, let me see.
Come in.
Tómi sì kọ́. Mi ò sọ fún ẹ pé mi ò fẹ́ rí wọ pẹ̀lú ẹ̀ papọ̀ mọ́. Ṣé abẹ títí di ni wọ́n fẹ́ yà ni? Wọ́n ọmọ tí mo rí wọ pẹ̀lú ẹ̀, ó múra bí aṣẹ́wó. Ó wọṣọ, ó sọ pé òun ṣe fashion bẹ́ẹ̀ ni tí ò wọṣọ rárá, ó wà ìwòwò. Ẹ́ obìnrin for that matter. Adédoyin tí mo ní kó fẹ́ tó sọ pé mi ò lè yàn ìyàwó fún ẹ, òun làbúrò ẹ ń fẹ́ yẹn. Àtijọ́ tó ti ń fẹ́, ṣé o gbọ́ any problem pẹ̀lú ẹ̀? Wá jẹ́ kí n wá sọ fún ẹ. Kó la etí ẹ, kó máa gbọ́ nǹkan tí fẹ́ sọ yìí. Jẹ́ kó jẹ́ first and the last time tí màá rí wọ̀ pẹ̀lú ọmọ yẹn. Ó gbọ́ àbò dáhùn.
Daddy,
Jẹ́ kó jẹ́ first and the last time tí màá rí wọ̀ pẹ̀lú ẹ̀.
ẹ ní sùúrù, ẹ ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Ah, ah. Kí ló ṣẹlẹ̀ ọpẹ́ mi pọ̀ sí? Kí ló ṣe wọ pẹ̀lú daddy ẹ̀? Ọlá mi pọ̀ sí. Ìwọ náà fi mílẹ̀ ò lọ. Ẹ wá bàbá àtọ̀rẹ́ máa sọ mí di dandan. Tọmọdé bá tiẹ̀ ń gúnyan ẹrú, ṣó yẹ ká gbàlagbà máa ro kàáyé pẹ́ ni? Ah ah. Daddy pọ̀ sí. Daddy pọ̀ sí.
Pọ̀ sí, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
No. There's a problem.
Pọ̀ sí, kí ló ṣẹlẹ̀? Problem bíi ti báwo?
We have to stop this relationship.
Stop relationship bíi ti báwo? Kò yé mi. Kí ni mo ṣe fún ẹ?
Tomisin, relationship tí daddy mi bá fọwọ́ sí, I can't continue.
Tí daddy ò bá fọwọ́ sí, kí ló ní mo ṣe fáwọn? Ẹ́, kí ni mo ṣe fún wọn? Pọ̀ sí, kí ni mo ṣe fún wọn? Ẹ́, kí ló dé? Kí ni mo ṣe fún wọn náà?
Daddy Gbọ́láhàn, ẹ wo àgbà kì í máa ṣòro bí èwe. Àwọn àgbàdẹ̀bọ̀ wọ́n nígbà pẹ̀lú òkè fọ́, bẹ́ẹ̀ làwọn pẹ̀lú òkè fàyà bọ̀rọ̀. Ṣé rí ẹ jọ̀ọ́, ẹ fi àwọn ọmọdé yìí sílẹ̀ kẹjẹ kan fẹ́ra wọn. Tó bá yẹ pé bó ṣe ń múra lẹ fẹ́ sọ ni, àá bá wí ìyá ní kó ṣéǹjì múra ẹ̀. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kan fẹ́ra wọn.
Ìyẹn ló ní kó má lè lanu lágbárí ẹ̀ kó fi kíyàn. Á kàn kíyàn gan-an bí ọmọ tí wọn ò tán lé rárá. Ah ah, níbo ló ti já wá gan?
Ṣé rí, kò sí nǹkan tí ò ní àtúnṣe o. Ṣọ́rọ̀ mi ti yé yín, bó ṣe múra yẹn gan àti bí ó ṣe kí ń kíyàn yẹn, ó látúnṣe. Àákọ́ ni. Ẹ wo tèmi yé mi o. Ọ̀rọ̀ tí mò ń sọ fún yìí tèmi yé mi o. Torí tá a bá ní káwọn ọmọdé yìí kan fira wọn sílẹ̀ kán má fẹ́ra wọn, kó lọ wẹ́lòmíì kó lọ fẹ́. Wọ́n lè ní problem lọ́jọ́ iwájú, wọ́n á ní bàbá àtìyá àwọn ni.
Ọ̀mí wá, ilé ládé yìí o. Ibi tá à ń gbé ojú báyìí lọ. Èmi nìkan ni mò ń gbé bí. Nísìnyí tó ti join me àti di méjì. Any other person tó bá rí nínú ilé yìí, bóyá àwọn workers mi ni wọ́n, of which tí máa introduce ẹ sí wọn lẹ́yọ kọ̀ọ̀kan, máa jẹ́ kí wọ́n mọ̀ pé ọmọ mi ni. No problem. Yes, mi ò mọ ibi tá àbákọ́ ti bẹ̀rẹ̀ o. Ṣé wàá kọ́ farabalẹ̀ kó jẹun náà ni, àbí kí n fi àwọn rooms yẹn wọ̀n kí o mọ̀ yìí tó máa jẹ́ room tiẹ̀, kó mọ kitchen, kó mọ bedroom, kó mọ toilet? Èwo ló fẹ́?
Ẹ kọ́kọ́ fi yàrá tí máa sùn wọ̀n mí náà.
Ibi tó máa sùn.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, good. Tó bá rí bẹ́ẹ̀, kò sí wàhálà.
Hello, mọ́mì. Kí ló ṣe Tómisìn? Ó ń lébọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ọlọ́mọ bá mi sọ báyìí o. Ẹ̀gbọ́n, Alpha. Mọ́mì, kí ló ń ṣẹlẹ̀? Ìyàwó mi kọ́.
Àbúrò, wàá take it easy ni o. Ṣé o ti yẹ o kì í ṣe ọmọdé mọ́ o? Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé omi ló dànù, àgbẹ̀ ò fọ́ o.
Ah, kí lẹ mean?
Ṣá take it easy, take it easy. Ìyàwó ẹ̀ wà lálàáfíà.
Ẹ take it easy, ẹ wá lọ wò ìyàwó yín.
Ṣàbúrò mi, ṣe farabalẹ̀, farabalẹ̀.
Ọlọ́run á ṣe ètò dáa.
Àmín, àmín.
Ṣe lówó lọ́lọ́run
Àmín o, àmín o, Ọlọ́run má jẹ́ kí túró ilé ìmọ̀ láyé mi o.
Tómi ń sìn, owó ẹkún ẹ̀yìn ti fẹ́ sún èmi o.
Àǹtí, ṣòro mi ò tẹ̀kùn ni. Ṣé ó yẹ kó jẹ́ pé irú èmi ni irú nǹkan báyìí máa tún ṣẹlẹ̀ sí? Ọ̀rọ̀ mi wá dàbí ẹni tó fẹ́ sùn jẹ tó tún fi epo para.
Má fẹ́ kún ṣe rẹ léṣe. Ṣé bómi ló dànù? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àgbè ò fọ́. Ṣeré tó jẹ́ mi lógún ni kára tiẹ̀ ṣáà ti yá. Sórí ọ̀rọ̀ kò pọ̀ sí yẹn, Ọlọ́run á bá wa ṣe. Mo nígbàgbọ́ bẹ́ẹ̀.
Àǹtí, ọ̀rọ̀ mi yé yín. Ẹ wo àǹtí, mo love Pọ̀sí and I'm not ready to lose him.
You can't lose me. Àǹtí ẹ ṣé. Mo ti ṣèlérí pé mi ní fi ẹ́ sílẹ̀. I won't disappoint you. Ṣé jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ẹ̀ wà. Tèmi bá wà, ìrètí ń bẹ. Baby, I love you. I love you. Àǹtí, ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run ká fọpẹ́ fún.
Ẹ kú àdúró tì mí.
Èmi nìyẹn.
I love you, baby.
Larry, how are you? Jókòó. Ṣé o bínú pé mo delay ẹ̀ díẹ̀? Mo ní family issue díẹ̀ ni. Òun ló fà á tí mo fi pẹ́. So I'm sorry about that.
Yeah, ṣé kìí ṣe nǹkan tó le púpọ̀ ṣá?
No, at all. Kò lè rárá rárá. Àti ẹ̀ ti settle ẹ̀. Yes, Larry, this is my son, Tomiwa. Tomiwa, Larry nìyẹn, business partner mi.
Yeah, sure, okay.
Ẹ̀yin méjèèjì tí mo ra yín nìyẹn o. Mo ti ń wá láti join yín together láti join. So thank God wípé ẹ mọ̀ra ilé mi. Now, straight to business. How far?
Yeah, everything ti wà in order. Àwọn guys yẹn mẹ́ta péré ni wọ́n. By next week Thursday, visa wọn máa ready. So wọ́n lè prepare láti move ọjà yẹn.
Good. Well, tí visa wọn bá máa jáde for next week Thursday, that means bóyá by next week Friday or Saturday, ká arrange bọ́n ṣe máa travel nìyẹn.
Yeah.
So good. Kò sí wàhálà.
Yeah, I check document yìí.
Wá bùn yẹn pẹ̀lú ẹ̀ wá bùn jíwọ́. Ṣé torí pé wọ́n pẹ̀lú ọkọ ẹ ti wà láàyè yín? Àbí mi ò jẹ́ kó wá sọ́dọ̀ yọ ọkọ ẹ bí?
Mummy, rárá. Iṣẹ́ mi, níṣọ́ iṣẹ́ mi ò fún mi láyè. Ṣùgbọ́n mo ti wá láti dí gbogbo àlàfo tí mo fi sílẹ̀. Oṣù kan gbáko mo máa lò pẹ̀lú yín.
Ṣé lóòótọ́?
I'm spending my leave here.
Ṣó wá rèé mi náà jẹ́ kán mọ̀ níbi iṣẹ́ yìí pé oníyà kankan pàtàkì ni. Torí kó tó kúrò níbí báyìí, wàá sanra tó yìí mẹ́ta. Bẹ́ẹ̀ ni. Mọ́rí kọ́ mọ́rí ò lè sáàfù ẹ̀ ni.
Mọ́mì tí mọ́mí wá lè máa pẹ́, ó ń bá mi ra àmàlà wọn kíṣìn. Àbí kò ìwọ ní tèmi náà bá sọ̀rọ̀ ni.
Ó má sanra, ọkùnrin mà ní ẹ̀. Má sanra o. Jẹ́ kíyàwó ẹnìkan máa dá sanra o. Ṣó ti gbọ́? Ó dáa bẹ́ẹ̀. Ṣó ṣáà ti bá irú oúnjẹ tẹ́ fẹ́ jẹ?
Bẹ́ẹ̀ ni.
Olúwa ṣeun. Ẹ̀yìn ìyàwó mi ni mò ń bá sọ̀rọ̀, mo ní ó ti pẹ́ tí mo ti rí.
You know, funny. Oh, God. Anyway. Ṣé gbogbo ẹ̀ náà lẹ ti rí yẹn? Ṣe láìkẹ́ gẹ́gẹ́ bá yẹ sọ.
Baba, mo really love construction bíbá yìí, but owó tẹ̀sán yẹn ó ti ga jẹ̀mí mi lọ gan.
Kí náà ń sọ yìí, owó tí mo san? Àbí wọn bá bí ta gbélé délẹ̀ ń wò ni? Ẹ rí bọ́n ṣe construct ẹ̀ ni. Mọ́sọ̀ mo sọ fún yẹn, má gbàgbé, C of O ẹ̀ ti wà ńlẹ̀. Ó ní C of O. Another thing is, Ṣe rí location bíi tí ilẹ̀ wà, ilẹ̀ ló má ta, ilẹ̀ là ń tà, kì í ṣe lé.
Ẹ tẹ̀ fi location or anything lẹ̀, but torí pé tẹ̀ ní ó ní sí ọ̀fọ̀ pé kò sí pé yàn ń ṣe wàhálà kiri yẹn ló jẹ́ kí n love láti ra ibi báyìí. But báwo la ṣe máa deal pẹ̀lú owó yẹn, cash or check?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èmi like máa deal pẹ̀lú cash. Mo love cash gan. Tí cash bá wà nílẹ̀, ẹ kú fún mi ní cash, kó ní kálukú máa bá tiẹ̀ lọ, ká máa lọ́n lọ wa, ká má pàdé mọ́, ó ti tán.
Ah, ó tiẹ̀ dá bẹ́ẹ̀, ó dá báyìí. Ẹ̀yin ọlọ́pàá, ẹ máa bọ̀. Ó ti dá. Akínbáyọ̀, Akínbáyọ̀, kí ni mo ṣe fún ẹ? Ṣé gbogbo oore tí mo ṣe fún ẹ, nǹkan tó fẹ́ fi sán ni ẹ? Ó ti pa mí lọ́mọ. Ilé tó o mọ̀ pé èmi pẹ̀lú ẹnìkan la mọ̀ nípẹ̀, ó tún fẹ́ tà yẹn. Akínbáyọ̀, wo, mi ò tiẹ̀ lẹ́jọ́ bẹ́ẹ̀ rò. Ẹ̀yin ọlọ́pàá, ọ̀daràn táwa mú gan ni.
Mr. Man, you are under arrest.
Please, ọlọ́pàá, ẹ jọ̀ọ́, kí ni wọ́n sọ pé mo ṣe náà? Nítorí gbogbo owó tó wóró tó ń wó bí ẹyẹ ẹ̀gà yẹn kò yé mi. Kí ni mo ṣe tẹ́bi máa arrest mi?
Anyway, àwa ò ní lè dáhùn béèrè yẹn bí. Tí ẹ bá dé ọ́fíìsì wa, a lè dá yín lóhùn better.
Oh God, ẹ̀rín yẹn ń pa mí.
Ẹ sì mi sà, ẹ jọ̀ọ́, mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí yìí o. Ẹ jọ̀ọ́, ṣé mi safe ṣá?
Ọ̀gbẹ́ni, ṣé wọ́n lọ mú kó ara lé?
Yeah, a ṣì ń dúnàádúrà lórí ilé yìí ni.
Ah, ṣé o tí kówó fún?
Àtọ̀.
Ah, má kówó fún o, oníjìbìtì ni o. Èmi tí mo ní ilé mi nìyí o.
Wò ó, má dá wọn lóhùn.
Ok, màmá rí.
Má lọ bí kankan. Wo bí èmi á pè ẹ́ padà láìpẹ́. Pẹ́ yìí Máa pè é, àjọ máa padà bẹ́ẹ̀ mi lọ̀daràn báwọn ni a máa mọ̀ ẹnì ṣó ẹ má wọrí.
Ah, okay.
Ẹ kú jókòó, Mr. Ayọ̀lá. Doctor, Alpha, congratulations. Ìyàwó yìí ti bímọ.
Ìyàwó mi ti bímọ?
Bẹ́ẹ̀ni.
Oh my God. Ẹ dókítà, ẹ jọ̀ọ́, ọkùnrin àbí obìnrin?
Ọkùnrin làǹtìlanti méjì.
Twins?
Yes.
Oh, doctor! In fact, ah, twins ló bí. Ẹ jọ̀ọ́, ṣé mo lè yọjú sí?
Ah, why not?
In fact, màá tọ́jú yín lọ hospital.
Kò sí wàhálà.
Oh my God.
Tọ́míwá.
Sir.
Nǹkan ẹyọ kan ṣoṣo ló wù mí kó ṣe fún mi níbi tí ọjọ́ dé yìí.
I'm ready, sir.
Èní ni ọjọ́ 4 oṣù kẹwàá, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, sir.
And by 24th of this month, wọ́n ń gbé wa lọ sí ilé ẹjọ́. Wọ́n sì jẹ́ kó yé mi wípé Agboola ni ẹlẹ́rìí kan ṣoṣo tó ń bọ̀ wá jẹ́rìí against me ní ọjọ́ náà. Now, mo fẹ́ kí ìwọ àti Lárí ríra, kẹ́ ṣèpàdé, kẹ́ arrange láàrin ara yín gbogbo ọ̀nà tí Agboola ò fi ní lè ráyè wá sí court ní ọjọ́ náà. Gbogbo ọ̀nà yẹn ní kẹ́ wá. Ohun tí mo fẹ́ látọ̀dọ̀ ẹ nìyẹn.
Agboola. Okay, sir, Daddy. No problem.
Yeah, ojú ẹkùn pọ́n, ìrù ẹkùn le. Agboola ti tẹ ọká mọ́lẹ̀, ojú dandan kóríjọ ọ̀ka. Ó fọ lórí tiwa sátìmọ́lé.
Mr. Larry.
Yeah.
Omi gbóná lọ̀rọ̀ yìí o, tí ò gbọdọ̀ pẹ́ lẹ́nu. We need to act fast.
Inú mi dùn wípé Ọlọ́run bá mi fi ìfẹ́ tó dán mọ́rán sáàárín ẹ̀yin ọmọ mi. Ìfẹ́ náà kò ní tán, á túbọ̀ máa gbòòrò sí i. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ wípé bí àṣà mi nínú ilé yìí, wípé ọmọ tó bá ti ṣàbíamọ máa fún nílé. Gẹ́gẹ́ bí mi ṣe fún Fọlábí nílé. Ayọ̀lá, ilé mi tó wà ní Allen Avenue, ó ti di tìtì ẹ láti ní ìlọ.
Daddy, èmi? Ah, Daddy, ẹ ṣé gan.
No, má worry.
Congrats.
Ṣe rí, kò tán síbẹ̀. Pọ̀ sí.
Sir.
Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé òun náà ti ṣàbíamọ. Lóòótọ́, ọmọ tó bí ó lè má sí mọ́, but ó ti ṣàbíamọ rí.
Ọlọ́run wà ní fi irú ikú bẹ́ẹ̀ kò ní wọnú ilé yìí mọ́.
Àmín daddy, àmín.
Àbíyè ni gbogbo wa máa máa bí.
Àmín.
Pọ̀ sí.
Sir.
Ilé mi tó wà ní Ọ̀pẹ́bí, ó ti di tìtì ẹ láti ní ìlọ.
Thank you, sir. Ẹ ṣeun, daddy.
Ẹ ṣé gan. No, no. Ẹ ṣé, daddy. Daddy, nǹkan tó dáa tó dáa báyìí, a máa máa bá.
Ẹ kú ìjókòó, sir.
Ah, how are you?
Ẹ kú àpérò, sir.
So, excuse me.
Daddy, ṣe inú wa dùn gan pẹ̀lú nǹkan tẹ́ ṣe fún wa yìí. Àwọn náà dẹ̀ ní láti fi ẹ̀mí ìmoore hàn. Ẹ ṣé gan.
No problem.
Daddy, Daddy, ẹ wo tó ṣẹlẹ̀. Daddy, uncle, ẹ gbà mí, mommy, ah, mommy, ó yẹ wo, ẹ wo daddy. Mommy, mommy, ah, mommy, mommy, kí ló tún dé? Ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí. Ah, mommy, mommy, ẹ má ṣe báyìí, kí ló tún dé? Ah, ah, yeah, ẹ gbà mí, ẹ gbà wá o, mo rí ọjà, ẹ gbà wá. Yeah. Wọlé kó jáde kó kó balance mi fún mi, nítorí mi ò gbọdọ̀ pẹ́ jù níbí báyìí. Aago 7 alẹ́ ní plane mi máa gbéra.
Ní sùúrù. Bàtà di ṣíkàdéhùn yìí lọ́dọ̀ ní kí mi náà ṣe tọ̀dọ̀ mi náà. Ẹ ní sùúrù, ẹ bá yín kó balance yín wá.
Ẹ dáhùn.
Irú àrọwà wo là bá pa fún ọmọ wa? Ṣé ká ní kọ́ lọ má jẹ́ àrírú ẹ̀ mọ́ ní àbírú àkúfà wo leléyìí? Nǹkan ẹyọ kan tèmi kàn mọ̀ ni pé ọ̀rọ̀ yìí ò ń ṣojú lásán. Bẹ́ẹ̀ ni, ejò lọ́wọ́ nínú. Yes.
Hello? Bẹ́ẹ̀ ni, èmi ni.
Òkúta tún ní àǹtí, kí ló tún ṣẹlẹ̀?
Wọ́n ní wọ́n rí òkú Mọ́ríléwá lẹ́gbẹ̀ẹ́ títì.
Kí ló ṣe? Kí ló tún ṣe?
Arógo!
Wàhálà dé.
Madam, kí ni ẹ lè sọ fún wa nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀?
Ọ̀gá ọlọ́pàá, ṣẹ̀rí, gbogbo nǹkan tó pamọ́ lójú àwọn ẹ̀dá kedere báyìí ní lójú Ọlọ́run. Ṣẹ̀rí, ìgbà tí wọ́n ṣe investigation lórí oúnjẹ tí wọ́n jẹ ni wọ́n padà get pé food poisoning ni. And the same poison yìí, òun náà ni wọ́n fi sínú feeder táwọn ìbejì mu tó fi di pé wọ́n daláìsí.
Ìjẹ́ ẹ lè sọ fún wa ta ni ẹni tí ó prepare oúnjẹ àbí drink tán mu ní ọjọ́ yẹn?
Móríléwá ni o. Ó dàbí wípé òun gan ló fi poison sínú drinks tí wọ́n mu ní meeting níjọ́ yẹn.
Mọ́ríyébá.
Ẹ jọ̀ọ́ madam, ṣá lè rí Mọ́ríléwá yẹn?
Oh, ẹ wo, ó ṣe ní láàánú pé àárọ̀ ọjọ́ kejì tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí ṣẹlẹ̀ lèèyàn kan pè wá pé wọ́n rókùú ẹ̀ ní títì. Mọ́ríléwá ti kú.
Ẹ ṣé mà, a tún máa kàn sí yín.
Okay. Ọ̀gbẹ́ni Akínbáyọ̀, ìwọ ń gbénú àhámọ́ sọ̀kò síta. Ó ń jẹ́ kó yé wa pé o nípọn láyà bí ìrà. O ò fẹ́ jẹ́wọ́ àbí? Máa jẹ́ kó yé ẹ pé within 3 days tí mo bá handle ẹ, wàá jẹ́wọ́. I repeat, tí mo bá handle ẹ, wàá jẹ́wọ́. Officer.
Sir.
Jẹ́ kí àwọn officers tó wá láti force headquarter yẹn kàn wọlé.
All right, sir.
Ẹ jọ̀ọ́, tí n bá ṣe ìwọ, nǹkan tí ẹ̀yin ń gbìyànjú láti sọ fún wa ni pé daddy fi ilé ìyàwó.
Madam, kì í ṣe eléyìí nìkan o. Ẹ gbà. Ẹ̀yin àwọn document tí chief sign sílẹ̀.
Ah, títí. Ah,
Madam, list àwọn properties tí chief wọ́n fi dúró lọ́dọ̀ wa wọ́n nìyẹn.
Hey.
Ọkọ, ẹ wo, ojú ò mà ní tì yín. Ẹ ní ṣẹ̀sín ilé ayé tẹ wá yìí. Kí ni ìrànlọ́wọ́ tẹ lè ṣe fún wa? Ẹ̀rù tọlọ́hun, ẹ jọ̀ọ́, mo fọlọ́run yín. Kí lè lè ṣe fún wa?
Madam, ìrànlọ́wọ́ kan tí a lè ṣe fún yín gẹ́gẹ́ bí ohun tí iléeṣẹ́ fi rán wa ni pé a lè fún yín ní 15 working days, tó ń ṣe ọ̀sẹ̀ 3, kẹ́ fi pack out. Lẹ́yìn yẹn, iléeṣẹ́ máa take possession gbogbo àwọn properties wọn tó wà níkàáwọ́ yín.
Ẹ madam, a rí yín náà.
Ìjẹ̀sìn rọ̀ o.
Ok, ó dàbọ̀.
Ó ti fẹ́ rọ̀ báyìí. Àǹtí, àǹtí, kí la máa ṣe? Kí la máa ṣe? Mo gbé o, ẹ bá mi gbé, ta ló wà tòsí? Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ bá mi gbé. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. Ah, mummy, ẹ bá mi dúpẹ́ pé kò jù báyìí lọ. Ah, àti ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n relax lọ́wọ́. Ẹ ṣé. Èmi náà tiẹ̀ máa pè yín bí wọ́n bá ṣe ń lọ, màá jẹ́ ẹ gbọ́. Ó má dàbí pé ó ti jí o. Màá pè yín, màá bá yín sọ̀rọ̀ later. Pẹ̀lẹ́. Báwo lára ẹ?
Mo wà kí mo ṣe bí.
Wo, àìpẹ́ yìí ni mo fi mọ́tò hit ẹ̀. So wà unconscious, a ti fún ẹ ní first aid treatment. So àwa ní pé ká fi ẹ́ sílẹ̀ níbí báyìí kó relax díẹ̀. Tó bá dẹ̀ jí pé wà lè máa.
No, I need to go.
Ah, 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 farabalẹ̀, jẹ́ ká ṣe oúnjẹ fún ẹ kó jẹun, kó tiẹ̀ wá òkè kó tó máa lọ.
Yes.
Oúnjẹ. Ẹ ṣé. Ẹ ṣé mà.
Kí ló ṣe tàbí bàbá lè báyìí?
Èmi gan ò mọ̀. Ẹ tí ẹ bá mi dúpẹ́ pé ó ti wà alright, pé ó ti jí. Ah,
Wo, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o lóko èèyàn lọ́rùn.
Ah, mo dúpẹ́ pé mi ló kó èèyàn lọ́rùn.
Kí ló dé?
Ah, ah.
Wo, mo bẹ́ẹ̀ yọ ọ́.
Ah, ẹ̀yin kẹ́ wo.
But o ti sọ fún wa bó ṣe get.
Ah, ẹ wo, èmi mà ní mo ṣàlàyé ọ̀nà fún mi ni mo fún l'address.
Ṣé pé ẹ̀yin méjèèjì ṣì ń ríra?
Níjọ́ tí situation yẹn ṣẹlẹ̀, Àtìgbà yẹn ni mo ti gba contact ẹ̀, so a máa ń sọ̀rọ̀ time to time.
Ẹ wò, àǹtí, ẹ fi yẹn lẹ́jà rẹ̀. Ẹ wá síbí mi lénìí, wá fi ẹ̀mí ìmoore hàn ni.
Ta ló ṣe ẹ́ lóore láàárín wa?
Ká ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ni, àwọn tí fi mí sílẹ̀ yìí mi lẹ́mọ̀ pé ó ṣeéṣe kí n ti gbàbẹ̀ lọ.
Ìgbà tí wọ́n wá mọ̀ yẹn, kí ló tí ò dúró lọ́jọ́ yẹn tó kọ̀ lọ ṣá?
Àṣìṣe ńlá gan tí mo ṣe nìyẹn, mo fi ní dandan ó yẹ kí n wá fi ẹ̀mí ìmoore hàn.
Ó dáa. Bàbá ẹlẹ́mìí ìmoore, ibo ló wá fẹ́ gbé wa lọ báyìí o?
Ibikíbi tó bá ti wọ̀nyí ni, ẹni ìmẹ̀.
Ẹ wá yọ̀ǹda èmi o, èmi ò lọ. Àwọn oògùn tẹ bá ti jẹ lọ́hùn, kẹ́ bá mi mú tèmi bọ̀.
Ok.
Ẹ má worry, a bá yín gbé nǹkan tí yín wálé.
Ẹ jẹ́ ká wọlé lọ change àbí?
Ọlọ́pàá, ó dẹ̀ dá yín lójú pé ọmọ tó wà nínú fọ́tò yìí ló pa Mọ́ríléwá?
Ẹ wò madam, Mọ́ríléwá nìkan kọ́ ló pa o. Òun ló pa ọkọ yín àti àwọn ọmọ yín pẹ̀lú. Àmọ́ gẹ́gẹ́ bí ìwádìí táwa ṣe, ó jẹ́ ká mọ̀ pé ọmọ Akínbáyọ̀ lọmọ yìí. Ó dẹ̀ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú òṣìṣẹ́ Akínbáyọ̀ kan tó ń jẹ́ Larry, tí wọ́n dẹ̀ ń gba instruction láti ẹnu Akínbáyọ̀ níbi tí a ti mọ́ lọ́hùn. Can you imagine? Anyway, ọwọ́ ti tẹ Larry yẹn torí pé òun ló jẹ́ ká rí àṣírí gbogbo àwọn ọ̀rọ̀ yìí.
Ọlọ́pàá, ẹni tí mò ń wò ń fọ́tò yìí ló ṣe gbogbo adúrú nǹkan tẹ̀ ń sọ yẹn?
Madam, ṣé ẹ̀ ń doubt wa ni?
Madam, anytime tẹ́ bá ti wá kẹ́fìn ọmọkùnrin tó wà ní fọ́tò yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kó pẹ́ tí ẹ fi máa kàn sí wa.
Ẹ wò, mo wá fi ń dá yín lójú pé gbogbo ibi tí má ti fi ojú mi kọ ọmọkùnrin yìí, máa jẹ́ kẹ́ gbọ́.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Gbà kó fi rẹ̀ ń gbẹ.
Àǹtí, ẹ bá má ṣe yọnu, a ti jẹ àti mú níbi tá a ti ń bọ̀.
Mo mọ̀, ṣé bó ra nǹkan wá fèmí náà ó dáa. Nǹkan tẹ́mi fẹ́ fi ṣe ẹ̀mí ìmoore tèmi nìyẹn. Bó tiẹ̀ mú tán, ìwọ mu díẹ̀ ń bẹ.
Àdá tó bá jẹ́ kó tẹ́ fẹ́ nìyẹn, máa fìfẹ́ mú.
Ó ṣe.
Imú mà níkà.
Ìwọ náà rí ibi tó máa wà títí ọmọ fi dé nìyẹn.
But àǹtí, àwọn ọlọ́pàá ìgan ti ń pẹ́ jù. Wọ́n ti ń pẹ́ jù náà tí bọ̀bọ́ ìbá lọ jí ńkọ́?
Níbo jí níbo? Tó bá jí bó ṣe wà yẹn, àwọn mẹ́ta máa bọ̀ ráǹdì ẹ̀. Ṣó lè dá wa mú ni?
Rárá.
Ẹ wọlé.
Madam, how manage? Báwo lẹ ṣe ṣe?
Ah, bàbá mi, mo fi oògùn orin díẹ̀ sínú díríǹkì tó mu yìí ni. Bó ṣe wà yẹn, tẹ bá jí, tẹ bá fi agbára jí, ó máa ta dìde ni.
Very good. Okay, stop. Tọ́míwá Akínbáyọ̀, you are under arrest.
Ah, okay. Ah, kí ló dé, kí ni mo ṣe?
Larry, tí bàbá ẹ jọ rán wa àti ẹ̀ níṣẹ́ dé tèrútèrú, tẹ́ ẹ torí ẹ̀rùn gbogbo ìdílé kan, ọwọ́ ti tẹ̀ ẹ́.
Ọ̀gá ọlọ́pàá, jọ̀ọ́ má ṣe báyìí, ẹ jọ̀ọ́.
So try kó cooperate pẹ̀lú wa. Let's go. Let's go.
Tefetefe.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ọlọ́pàá, ẹ dúró, ẹ dúró. Tọ̀míwá, níbo ló sí gbogbo àwọn àpárá ara ẹ̀ yìí?
Àmútọ̀run wá ní gẹ́gẹ́ bọ́ yìí sọ fún mi.
Tọ̀míwá, ṣé bàbá ẹ̀ Akínbáyọ̀ ló sọ fún ẹ bẹ́ẹ̀ ni?
Ẹ ọ̀gá ọlọ́pàá, kì í jẹun tọrọ dé yìí. Akínbáyọ̀ ṣe bàbá mi o. Ó adopt mi ní oníbi tó ti ń tọ́jú ọmọ láì ní àti bàbá.
Madam, any problem?
Problem wà, ìfún mẹ́wàá ti ṣẹlẹ̀.
Madam, ṣẹ́rí nǹkan tí ò bá ṣẹlẹ̀ báyìí, ogun bá ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa ní ọ́fíìsì wa ni. Yeah, let's move.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, yẹ, yẹ.
Tómiwá, ah, mo ti dárọ̀, mo ti ṣẹ̀ sí.
Àǹtí, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Dájúdájú ọmọdé yìí, ọmọ mi ni Tọ́míwá. Ah! Yẹ́, mo gbẹ́ ọ́, mo dárọ̀, mo ti ṣìrìn, mo torí ẹ̀dẹ̀ mo bẹ̀dẹ̀ jẹ́. Ah! Olówó owó